Ṣé ẹ jẹ́ ká sọ̀rọ̀ politics. Ṣé rí, let us be sincere to ourselves. This El-Rufai stuff, ṣe mọ̀ pé àwọn ICPC wọ́n lọ raid ilé El-Rufai ní Abuja and they discover some wire tí wọ́n fi máa ń tap phone, tó máa fi ń hack phone. Wọ́n bring it out as evidence. To me, tí àwọn èèyàn bá ń sọ wípé government ló mọ̀ọ́mọ̀ lọ fi kíní síbẹ̀, ẹ má yẹ ká fúnra wa ní ṣẹ́rí mi ní kò lè ṣẹlẹ̀, torí Nigerian politics, let me say politics generally, is a bad game. Tí òun bá jẹ́ mọ bó ṣe ń gba, má wulẹ̀ go into it. Politics is too dirty. But ẹni tí àwọn èèyàn ń tà láti gbè lẹ́yìn yìí, nǹkan tí èmi fẹ́ tà láti sọ fún wa ni pé, ṣé ó sọ pé òun ṣe àbí kò sọ pé òun ṣe? Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ with emotion. Ẹ má sọ wípé federal government ló plot kìíní yẹn sínú ilé ẹ̀. Wáyà tí àwọn ICPC tí wọ́n bá ń bẹ̀ àbí wọn ò bá ń bẹ̀, ṣé evidence ti wà pé ó sọ wípé òun ṣe àbí ó sọ pé òun ò ṣe? You see, to me, politics, as a politician tó jẹ́ mọ́ wípé wà l'opposition, you need to be extremely very careful. Mo believe pé nǹkan tó ṣe El-Rufai níjọ́ yẹn is because of pé nobody can arrest me. Ó díẹ̀ federal government, ó díẹ̀ state government, ó díẹ̀ everybody, because of pé ó ti ní relationship pẹ̀lú wọn. You cannot ridicule federal government like that. You cannot ridicule DSS like that. You cannot ridicule NSA, Nuhu Ribadu, like that, and you think you will go scot-free. It's not going to possible. You are going to pay for it. See, federal government, to me, mo believe pé wọ́n gbọ́dọ̀ monitor case yìí to the end. Wọ́n jẹ́ gbọ́dọ̀ rí pé wọ́n fi jófin. You are not above the government. You are not above the government. El-Rufai fuck up big time. Ó fẹ́ fi kíní yẹn ridicule office NSA ni. Ó possible báwọn ẹ̀ ṣe ń sọ wípé ó lè má ṣe, ó lè ṣe kíní kan, but ó ti confess fún ara ẹ̀ pé òun ṣe é. Èèyàn tó ti wá sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí wọ́n wá lọ rí ìdílé ẹ̀, tí wọ́n wá bá àwọn cable tí wọ́n fi ń tap ń bẹ̀, tẹ́yìn kan wá ń sọ wípé federal government àbáwọn kan ló lọ kó kinní yẹn síbẹ̀ láti fi implicate ẹ̀, ṣé àgọ̀? Ṣé wọn àwọn ẹlòmíì gọ̀ ni? Báwo lọ ṣe máa lọ síbẹ̀ lẹ́ni tó ti fẹ́ lára ẹ̀ confess pé òun lòun kó, òun lòun tap, òun ti tap ẹ, òun gbọ́ conversation NSA, which is Nuhu Ribadu? Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ with emotion, because most of people will think that maybe because El-Rufai has joined ADC. To me, pẹ̀lú bí ta dé yìí, ADC is not a threat to APC. Let us be sincere to ourselves. Ẹ má yẹ ká tanra wa. A lè pieces yẹn sìn. Yes, President Tinubu has not, in terms of security, President Tinubu is not doing fine, no doubt about that. But indeed, in others area, I can give President Tinubu 6 over 10, 8 over 10 in other areas. But in security, yes, it's normal. And no government tó máa wà tó ní ní challenges títí ẹ̀. Ọlọ́run sọ pé challenges tí Tinubu, security problem ni. And we need to be sincere to ourselves. Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ pẹ̀lú emotion. Nothing ADC is going to do. Tinubu is going to come back in 2027. Tó bá bí pé mo ń campaign fún, that is your problem. Níbi tí mo wà yìí, èmi ò kí ń sọ̀rọ̀ pẹ̀lú emotion. Ẹ jẹ́ ká sọ facts. Last election ní 2023, Tinubu ò ní opposition nìkan pé àwọn PDP, Labour Party, kò ṣe òun nìkan ló ní. Ó ní internal opposition. Ó ní internal opposition tó yẹ pé àìmọye opposition tó yẹ pé nínú APC lọ́wọ́ tí wọ́n jẹ́ divide, tó yẹ pé sẹ́ àwọn onígbà kí Tinubu wọlé, tó jẹ́ ṣiṣẹ́ against ẹ̀, tó jẹ́ ìgbà ní APC.
There are many. So it's not because of pé, because to be sincere, I will say it categorically, yes, El-Rufai ó play politics pẹ̀lú Tinubu. Yes, ó jáde wípé wọ́n gbọ́dọ̀ shift kìíní yẹn sí south. Ó jáde wípé wọ́n gbọ́dọ̀ shift kìíní yẹn sí south. But let me now tell you, let me shock you, it did not work for Tinubu to become president, to win in Kaduna State. He failed woefully in Kaduna State, woefully. Àti ẹ̀gbọ́n ti Lagos State, 10,000 ní Labour Party fi jù wọ́n lọ. And there is a problem. Ó jẹ́ Tinubu náà yẹ ti ní problem ní internal ọ̀dọ́ tí ní internal crisis ní time yẹn náà. See, what happened in 2023 is not going to repeat himself in 2027. Ẹ lọ kọ sílẹ̀, because in the history of this country, kò tí ì sí irú president tó take action tí Tinubu take, kò tí ì sí irú ẹ̀. So we need to give him that respect. Is there any challenges? A lot on ground. Is it possible for Peter Obi or Atiku to become president without challenges? No. Nígbà tí Tinubu bá lọ, tẹ́lẹ̀mí bá wọlé, tẹ́ bá rí challenges tí tẹ̀lé bá tún máa praise Tinubu pé, ah, Tinubu èèyàn ni. And that is why màá ń sọ wípé for most of you tẹ́ bá ń sọ wípé ọ̀rọ̀ El-Rufai wọn tó wà l'opposition ni, tó bá wà l'opposition tí kò make use of that opposition very well, tó wà corrupt, òun ló fún àwọn main kíní ní àǹfààní láti gbé, because kò sẹ́ni tó tọwọ́ bọ El-Rufai lẹ́nu kó lọ confess national television pé òun tap fún conversation ní Ribadu, the NSA chairman. Wọn ò sọ sí lẹ́nu. Even the anchor of that program was even telling him that what you are doing, do you know the gravity of what you just said now? He said, yes, of course. So ìwọ ló ti mọ náà offence tó commit, tó mọ̀ pé o ṣe, tó dẹ̀ confess publicly pé o ṣe, tó dẹ̀ bá wáyà tó fi tap everything nínú ilé ẹ, táwọn kan wá ń sọ wípé federal government ló lọ plot ẹ̀ síbẹ̀. Asao asao now, asao now. Federal government to plot anything? Nǹkan tó bá nílé ẹ̀ lọ bá nílé ẹ̀ yẹn. Tó bá yẹ pé òun kọ́ lọ bá nílé, kó prove wọn wrong. But we supposed to know that politics is a dirty game. Bóun ṣe fẹ́ play game ẹ̀ nìyẹn. So òun ló fún ara ẹ̀ implicate ara ẹ̀, ló fún ara ẹ̀ jáde, ló fún ara ẹ̀ confess. So to me, federal government ò lẹ́ni tí ń ṣe lórí ẹ̀. I won't say more than this. My name is Lekuti Oyeyemi. Bye for now.